Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.
Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyálà mú wá sétí gbọ̀n yìí láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Ọ̀tún Balógun Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Abímbọ́lá Ajíbọ́lá, kéde lọ́jọ́ Ìṣẹ́gun pé Olúbàdàn tí ó kàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, kò yẹ láti gba ìtẹ́ lásìkò yìí nítorí àìlera rẹ̀. Ènìyàn 23 tí ó jẹ́ òṣìṣẹ́ Bureau de Change tí kò bófin mu ní àjọ EFCC ti rán lọ sẹ́wọ̀n, wọ́n sì mú èèyàn 170 mìíràn fún irúfẹ́ ìwà ọ̀daràn bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kánò ti sún ìgbẹ́jọ́ ẹ̀sùn àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Kánò, Dókítà Abdullahi Ganduje. Ó ti tó àwọn olùkọ́ni 39 ní àwọn ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ẹ̀sùn ìwà ìbálòpọ̀ sí ọmọ ilé ẹ̀kọ́ kàn ní bí ọdún 5 sẹ́yìn nínú ìtúpalẹ̀ ìròyìn èyí ti jẹyọ. Adájọ́ kan tí ó ti ṣiṣẹ́ fẹ̀yìntì ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, Ahmad Ọlánrewájú Belgore, ti jáde láyé. Alága ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti Ìlọrin ìpínlẹ̀ Kwara, Kamaldeen Gambari, ló kéde ikú rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹ ò ní agbára láti kọ̀wé gbélé ẹ̀ fún àbúrò ẹgbẹ́ òṣèlú Labour ló sọ èyí fún ẹgbẹ́ àpérò àwọn òṣìṣẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian Labour Congress. Ìpínlẹ̀ Rivers kì í ṣe ìpínlẹ̀ odò ẹ̀jẹ̀ mọ́ bí kò ṣe ìpínlẹ̀ odò àlàáfíà, nítorí àlàáfíà ti jọba ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ló sọ èyí fún ìkọ̀ròyìn. Ààrẹ orílẹ̀-èdè Senegal, Bassirou Diomaye Faye, ní ọjọ́ Ìṣẹ́gun pàṣẹ fún alákòóso ìjọba ní ilé aṣòfin, ìyẹn Prime Minister, láti ṣe àgbékalẹ̀ ètò ìgbésẹ̀ kíákíá tí yóò mú ọrọ̀ ajé àti ìṣúná orílẹ̀-èdè náà lágbára sí i. Àkọsílẹ̀ àjọ UNICEF ṣàlàyé pé àwọn ọmọdé tó tó 1,000 ni wọ́n ti di aláìlẹ́sẹ̀ tàbí ẹlẹ́sẹ̀ kan látàrí ogun Gaza. Ọkọ̀ òfurufú ti àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Air Peace, ti kọ ẹ̀sùn tí wọ́n fi kàn pé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024 ó já àwọn èrò sílẹ̀ ní pápákọ̀ òfurufú Gatwick ní London, ó sì pa káúntà rẹ̀ dé kó tó tó àsìkò ìparí iṣẹ́ látàrí pé ọkọ̀ òfurufú rẹ̀ ti kún. Àwórìs nítòótọ́ ni ìwọ jẹ́, Afẹ́nifẹ́re ló sọ èyí fún adarí ẹgbẹ́ náà ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Pa Ayọ̀ Adébánjọ. Àjọ tó ń mójútó ọkọ̀ ojú irin ní orílẹ̀-èdè Nàìjíríà ti kẹ́dùn pẹ̀lú ẹbí olóògbé tí ó ń tukọ̀ ojú irin láti Àbújá sí Kaduna, wọ́n sì fi dá àwọn aráàlú lójú pé àwọn oníṣègùn ti wà nínú gbogbo ọkọ̀ ojú irin láti pèsè ìrànlọ́wọ́ ìṣègùn ojú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá fẹ́ ṣẹlẹ̀. Mo ń fi àsìkò yìí rọ àwọn ọmọ ìbílẹ̀ Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àwọn orílẹ̀-èdè mìíràn láti dá ilẹ̀ ọrọ̀ àti àwọn ohun àlùmọ́ọ́nì wọn padà sílé fún ìdàgbàsókè agbègbè gúúsù ìwọ̀ oòrùn. Alága ìgbìmọ̀ aláṣẹ ìbílẹ̀ ti ìpínlẹ̀ Enugu, Ọba Igwe Ikechukwu Asadu, ló sọ èyí. Ìgbìmọ̀ ìwádìí tí orí iléeṣẹ́ ààbò gbé kalẹ̀ láti ṣe ìwádìí nípa bí wọ́n ṣe pa àwọn ọmọ ogun 17 ní agbègbè Okuama ìpínlẹ̀ Delta yóò bẹ̀rẹ̀ sí ní jókòó lónìí ní ìlú Warri. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti parapọ̀ tún ara wọn ṣe sí ojúṣe ọmọlúàbí fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ìjì òjò tó rọ̀ láìpẹ́ yìí ti ba 100 ilé jẹ́, ó sì sọ 1,000 ènìyàn di aláìnílé lórí ní àwùjọ Ìyára Orí iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Ijumu ní ìpínlẹ̀ Kogi. Látàrí àfikún ìsinmi lẹ́nu iṣẹ́ ọjọ́ 2 tí ìjọba àpapọ̀ kéde tẹ́lẹ̀ rí sí ọjọ́ 3, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti ṣàpèjúwe ìpinnu yìí gẹ́gẹ́ bí ohun tí ó gbóríyìn, tí ọ̀pọ̀lọpọ̀ sì bu ẹnu àtẹ́ lu ìjọba pé ìsinmi ọjọ́ pípẹ́ yìí yóò mú àdínkù bá iṣẹ́ ṣíṣe ní orílẹ̀-èdè yìí. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní Nàìjíríà, ìyẹn EFCC, ní àwọn ti rí owó tó lé ní 30 bílíọ̀nù náírà gbà padà lọ́wọ́ mínísítà tí ìjọba ní kó lọ rọ́kún nílé fún ìgbà kan náà fún ẹ̀sùn ìwà ìjẹbánu, ìyẹn Betta Edu. Gbajúmọ̀ àáfàá ẹlẹ́sìn mùsùlùmí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Bauchi, Idris Abdulaziz, ẹni tí ó sá àsálà fẹ́mi ara rẹ̀ nígbà ìjà òṣèlú pẹ̀lú gómìnà Bala Muhammad, ti padà sílé lẹ́yìn ìgbésẹ̀ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nuhu Ribadu. Ìròyìn fún ìṣẹ́jú àyà àti òní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn. Ẹ kú ọdún ìtúnu àwẹ̀.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.